Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
When I read the theme of your convention, what occurred to me first was that this is my time, or you are saying Èmi ló kàn, which one? So, but if you are not saying Èmi ló kàn, so that choice, I'm sure, was something that the Almighty put in your heart to do, so that it will resonate from Èmi ló kàn to this is my time, Èmi ló kàn, this is my time, Èmi ló kàn, this is my time, Èmi ló kàn. And, sir, very, very, what I would call interesting coincidence. Today here, you have Her Excellency Omolewa here. I've known her to be a true Christian. Very true one. Leading the altar in her home, in the home where the husband is also a true Muslim. Ẹ gbọ́n kan tí mo sọ. Ahmed ó kírun ju yàn mí lọ. Ọmọlẹ́wà òun gbàdúrà ju everybody lọ. Have they not lived together? Ṣé wọn ò gbé pọ̀? Àbọ̀ ò gbé pọ̀? Ah, that is one example. There are so many examples, but I will give one more. There is one of our leaders who is a Muslim, and he is married to a pastor, even a senior pastor in the Redeem. Àbírọ́mọpa, àbẹ́ ẹ̀ mọ́, ẹ̀ mọ́, ẹ láti mọ Aṣíájú Bọ́lá Ahmed Tinubu. They live together. We all are here. I know in my family, I don't know of others. There are Muslims in my family. Ah, deja, àbá ẹ̀mí mọ̀pá wa ò kì í jà. But there are Muslims in my family. Ọ̀pọ̀lọpọ̀ ní wa ń bí ni ìgbàgbọ́ wà nínú ẹbí wa tí mọ̀lẹ́ wà kò dẹ̀ fàjà. Tó bá fàjà ẹ sọ o. Tó bá fàjà gan ẹ̀ ní síbílẹ̀ ní. There is no quarrel. Religion should not bring any quarrel among us. Ibi táwa dúró sí nìyẹn. What we say or what we believe and we stand by is that since we started this republic in 1999, we have been rotating power from north to south. And for us, by that rotation, this is the time of South. This is the time. Wonderful team for this time. Seriously, it's a wonderful team for this time. When the team was chosen, I'm sure nobody was thinking about Èmi ló kàn or anything. But it's just like coincidence. God has spoken through Agape. This is my time. And, sir, references were made, particularly one Bishop Felix Remi Adejumo was speaking. You made reference to Job 8:7. And everybody said, "Ah, thou thy beginning was small, yet thy latter end should greatly increase." Now, I just said to myself, That have I been here so long with you that you don't know my name? If your beginning was small, take it from me, and you are convinced that yet your latter end will be greater, then you will know that is the meaning of Akeredolu. I'm telling you, Akeredolu, your beginning is small and your latter end will be bigger. That is the meaning. So, when my Lord Bishops and everybody kept even announcing and prefacing my name with His Excellency, I said, have I also lived so long with you here that you don't know I'm not His Excellency? I am not. I've said I don't wish to be addressed as His Excellency. Neither am I an executive governor. I prefer to be addressed simply Mr. Governor or Arakunrin Oluwarotimi Odunayo Akeredolu. No more. The only person who is excellent is God Almighty. He's the only one. It's only God that is excellent. A governor can be doing excellent work, but that don't make him His Excellency. God is the only one that is excellent. So, being part of your international convention this year is heartwarming. And I've always seen this crowd. I've seen improvement. Every time you come, the whole place, it changes. Every time, it changes. And I can assure you, I had to look up here. I saw your CCTV camera. And I know I'm being monitored. And I've had to send my people out and they confirm, sirs, that you have CCTV camera around here. Please give Agape a round of applause. That's why I can come in here and stay here and don't be afraid. Because Agape is security compliance. I cannot go to any other church and be this free. I will be looking out. I don't know. Although we have our men, some of them are there. But you never can trust these criminals. But one thing is certain, they made a mistake. But you enter a church where the people or those in that church and the leadership of the state trust totally in God, you will not go scot-free. Ọlọ́run là á gbàgbọ́, àdúrà wa ló gbà. Tẹ́ ẹ bá gbàgbọ́, àìmọye ibi tán ti ṣọṣẹ́ mélòó náà mú. Ṣùgbọ́n àwa wọ́n ṣèṣì wá sọ́wọ́, a dẹ̀ gbàdúrà, wọ́n dẹ̀ mú wọn. Ìdí ẹ̀dá máa fi ń sọ ń gbà mí nìyẹn. Àwọn náà ẹ sọ gbangba gbangba lẹ́ẹ̀kan. Àwa máa ń sọ pé àwa ta jẹ́wọ́ rẹ ní gbangba, tá a yìn ọ́ ní gbangba, ọwọ́ agbára rẹ gbangba ló fi ń gbà wá ní gbangba. Ó yá, àwa ta jẹ́wọ́ rẹ ní gbangba, tá a yìn ọ́ ní gbangba, ọwọ́ agbára rẹ gbangba lẹ fi ń gbà wá ní gbangba. Àwa ta jẹ́wọ́ rẹ ní gbangba, tá a yìn
Gbà ní gbangba, ọwọ́ agbára rẹ̀ gbangba ló fi ń gbà wá ní gbangba.
A dúpẹ́ o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ lórí wa o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore rẹ̀ lórí Ìpínlẹ̀ Ondo wa yìí, Ọlọ́run ṣe ìyanu o, ó dẹ̀ ń ṣe ìyanu. Torí gbà tó ń wọlé, tí wọ́n bá wọlé tó bá pa 40 èèyàn, ó burú o. Ẹ̀mí là ń sọ, kì í ṣe tadìyẹ, kì í ṣe tewúrẹ́, tènìyàn. Ìkan tó wá kú lọ sítù sí, ó wá jẹ́ 41. Wọ́n dẹ̀ ń wò pé wọ́n á lọ, wọn ò ní rí wọn, wọ́n á kàn ṣáà pòórá. God said no. We thank God that we were able to arrest some of them. Ẹ bá a dúpẹ́ lọ Ọlọ́run o. We will continue to praise God. We will continue to worship our God. Ẹni tá a mọ̀ nìyà àmọ̀yàn míì. Ọlọ́run kan ilá àmọ̀, òun la dẹ̀ gbàgbọ́. He will be the one that will reveal others. Àtàwọn tó wà láàárín wa tó ń ti sọ̀rọ̀ àwọn di agbódegbà. Ara wa wà láàárín, àwọn èèyàn wà láàárín wa o. Ilé kan náà ti dìde lọ́wọ́. Èèyàn kan ló yà gbà wọn ní àlejò. Wọ́n wà láàárín wa. Adìyẹ kan mọ̀ pé a mọ̀ o. Ṣùgbọ́n kọ́ mọ wọn, kán kẹwọ́ ọmọ wọn, kán kì í baṣọ. Ìjọ tó bá tún ṣẹlẹ̀, tó bá tún ṣẹlẹ̀, ibi tí wọ́n ti dìde yẹn, ilé ò ní sí ńbẹ̀ mọ́ láéláé láéláé. Tó bá dẹ̀ nígbà tó bá kidnap àwọn èèyàn wa, tó bá ní ahéré àbí àbà tó wọ́n fi wọ́n pamọ́ sí, tó yẹ pọ̀ ló níbẹ̀ tó sọ, gbàtà bá gbà wọ́n tán, tó bá fi ahéré àbí àbà yẹn hàn wá pé bí iná fi wọ́n pamọ́ sí, ahéré yẹn àtàbà yẹn kò ní sí mọ́ láéláé. We will obliterate it. Torí pé we will not wait for us now to be captured. Kò sẹ́ni tó lè capture wa, ẹ jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ondo ni wá, ọmọ Ondo State láti wá. We are indomitable, we are fighters and we will fight to the last. So mo mọ̀ pé nǹkan tá a wá ṣe bí kọ́ yẹn o, àdúrà la wá gbà. Ṣùgbọ́n a ò lè rí ẹfọ̀n ta lẹ́ẹ̀mejì. Crowd tó wà ń bí, àwọn èèyàn tó wà ń bí yìí, a ò lè rí àbí tá pé a bọ́ síta tá a sọ pé à ń ṣe rally. Ṣùgbọ́n ó dájú pé màá fẹ́ bẹ̀ yín. Ẹ̀yin làwọn èèyàn wa o. Iṣẹ́ tá à ń ṣe ń bí fún yín ni o. Ẹ jọ̀ọ́, kẹ́kù lé kó gbọ́. Àwọn tó ẹ sọ fún tó kó o. Nǹkan tí mo fẹ́ sọ fún yín ni pé ẹ jẹ́ ká lajú wálẹ̀ o. If you see something, say something. Ṣé gbọ́? See something, say something. Hear something, say something. Ẹ jọ̀ọ́, ojú ni alákàn tó fi ń ṣọ́rí. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ó di dandan o. Ààbò ìpínlẹ̀ yìí, ààbò ara wa, ó dọwọ́ ara wa. Àwa la lè ṣe o. Ó di dandan. Aláti ṣetán láti rí i pé àwa fúnra wa gan fúnra wa, we are very, very security conscious. We must be alert. Tá a bá wà alert, Ọlọ́run jẹ́ kí arí burúkú o. Ṣe gbọ́? Ọlọ́run á dáàbò gbogbo wa o. Ààbò Ọlọ́run tó lórí gbogbo wa o. Ṣùgbọ́n ẹ má ká dàbí Fọlọ́runṣọ́ tó fi kí ni o? Pàpà ọ̀gẹ̀dẹ̀ ó fi ń gbọ̀n pẹ́. Ẹ má ká dà bẹ́ẹ̀. Let us be alert. Security wa ó ti jẹ wá lógún o pátápátá. Wọn ò lè pààyàn lọ́dọ̀ wa ká wá dákẹ́. Wọn ò lè máa kidnap káàkiri ká dákẹ́. Ibi ilé ni is safe because of God. Our place of worship should be safe because it's God's place of worship. But We must be alert. Ká má sọlẹ̀ pé ah, ibi àwa gbàdúrà nínú àwọn kò sí ọdún máa ṣẹlẹ̀. Ah, 14 ṣẹlẹ̀ lọ́wọ́ o. Kì í ṣe nǹkan tá a fi rẹ́rìn o. Àdúrà ni wọ́n gbà. And they were praying. And they concluded the prayers. The mass was ended. They were to start going forth in peace when people brought war to them. Wọ́n wá láti jalè. They came to maim and kill. Wọ́n pààyàn wọn. Ààrẹ tí ìyá ẹ̀ wá, ó wá láti ìlú òyìnbó. I hope she's hearing us. Tùmí nínú, ṣé o ti ń gbọ́ Yorùbá bí? Wà á gbọ́ pé má gbọ́ bọ̀ wà á gbọ́ wọ̀wọ́ ma. So wà á gbọ́ ọ̀rọ̀ ẹ, okay, it's interpreting to you. Ah, okay, interpret very well. So somebody like her came with her daughter to visit her mother. Maybe she was jet lagged or something. The child was happy with her grandmother. The grandmother took her to St. Francis. The grandmother came alone. That child never came back. Ọ̀rọ̀ ọ̀rọ̀ gidi ni o. Arábìnrin yẹn ti padà. Ó lóun mọ̀gbà tó máa tún padà wá mọ́. Tó bá jẹ́ ẹ̀yin àtèmi ni, ṣé ẹ padà wá bí? Mo rò pé wọ́n máa wá bó tó máa gbé màmá ẹ̀ lọ báyìí lókù. Ìyẹn lọ bẹ́ẹ̀. Mo rí obìnrin nurse ni. Mo ti lọ sọ́sítù tó ẹ̀mẹ́ta mẹ́rin ẹ̀ márùn-ún gan. Tí n bá ti fẹ́ dé bẹ́ẹ̀ di bẹ́ẹ̀ dé, ó máa pàjọ́ ẹ̀ débẹ̀ pé ó ń sùn ni. Ìgbọ́n mọ̀ pé kò sùn. Ó lọ church. Ó gbàdúrà. Ó kúnlẹ̀. Ìgbàdé kan kúnlẹ̀, ó kúnlẹ̀, ó gbàdúrà. Àwọn olórí burúkú yẹn wọlé. Wọ́n yìnbọn, wọ́n ṣáta ẹsẹ̀ méjèèjì, kò lẹ́sẹ̀ mọ́ báyìí. Kí lẹ fẹ́ kí yẹn ṣe? Ẹ́n? Kì í ṣe pé mo fi ń sọ̀rọ̀ àsọdùn o. Kò lẹ́sẹ̀. Ìdí ẹ̀ ní pé kì í ṣe pé wọn ò gbọ́ lọ́n gbọ́. Kì í ṣe pé wọn ò yàn lọ́n jọ́ yẹn. Ẹ jọ̀ọ́, nǹkan kí nǹkan tíjọba ní ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Have security men at your gate. Ẹ jọ̀ọ́, have your CCTV. Ẹ jọ̀ọ́, torí pé ṣèbí yàn kan ló ń sọ pé ó wá tó fẹ́ wọ church kan tó ṣe bí wèrè. Ìgbà tí wọ́n mú lẹ́mọ́lẹ̀, wọ́n rí pé kété ẹ̀ ṣobìnrin, ọkùnrin tiẹ̀ wá ní ó ṣe ó dress bí obìnrin. Wọ́n á ní pé à wò pé kò sẹ́ni tí ò lè wọlé. Àbí mo purọ́? Kò di dandan pé kí wọ́n wẹ gèlè kó lé gbòǹgbò kó lé kó dàbá yẹn kó dàbí kàrétà kó tó lè máa wọ church. Tí wọ́n bá ẹni tó bá fẹ́ wọ church nísìnyí báyìí, tí ò bá tiẹ̀ wọṣọ dáadáa, á wọlé. Àwọn aláìní nìyẹn, àwọn ní church wà fún gan. Ṣùgbọ́n kì í pé àwa ṣe bí aláìní, àwa gbèmọ̀ sí abẹ́ aṣọ. Ẹ check. Ẹ̀ ń tẹ́ ẹ̀ bá mọ̀ tẹ́lẹ̀ tó bá fẹ́ wọlé, ẹ check ẹ̀. Ẹ má sọ pé aláìní ni, àbí pé kó wá ṣe bẹ́ẹ̀ pé òun jẹ́ olówó kan, kó wá da damask gbogbo ẹ̀ kó dàbọ̀lẹ̀, kó wá gbé wọn sí abẹ́. Tó bá ń bọ̀ gá ẹ, you have not been coming here before, so we check in this place. Ẹ check ẹ̀. Tó wá ní wọn gbà kó òun check, kó máa lọ. Àbí mo kúrọ́? Bàbá bí wọn bá ti fẹ́ nìyẹn ń ṣe ẹ̀mí ilé àbí ìmọ̀lẹ́ ẹ̀, bó ti wù wọn nìyẹn ń ṣe ìmọ̀lẹ́ ẹ̀, but nǹkan tẹ́ mo sọ fún wa ni pé let us be more security conscious now. Nǹkan eléyìí tí ẹ̀mí ní kí n sọ fún yín nìyẹn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.